Ìyámọ̀pó again. Ìyámọ̀pó again. Ìyámọ̀pó is peeling. This is fresh, live and direct from Ìgbẹ́tì Ọlọ́runṣògo local government. Ìyámọ̀pó is peeling. Ìyámọ̀pó is shedding. Ìyámọ̀pó is seeing it live and direct. This is real.
Òkè Ìyámàpó nílùú Ìgbẹ́tì, ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ rí tó ń ya lulẹ̀ yìí. Lánàá, ọjọ́ 7 oṣù kẹfà ọdún 2025 yìí ni ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ń béèrè pé kí ló ń ṣẹlẹ̀ sí Ìyámàpó. Nínú àwọn àríwísí kan tí mo rí kà lórí ayélujára, àwọn kan rò pé fòkénò ló ń ṣẹlẹ̀ níbẹ̀, ṣùgbọ́n èyí kì í ṣe fòkénò rárá. Ìyòròmọ́gbà tí àpèjá rẹ̀ jẹ́ ìyòrò mọ́ ìgbà ló ń ṣẹlẹ̀ níbẹ̀. Ìyòròmọ́gbà làwọn olóyìnbó ń pè ní weathering. Èyí túmọ̀ sí pé òkè Ìyámàpó ń yòrò mọ́ ìgbà ni. Ìyòròmọ́gbà weathering ní bí àyípadà ṣe máa ń bá àwọn àpáta látàrí àwọn ìgbésẹ̀ àrígbéwọ̀n physical processes bíi kí nǹkan forí sọ àpáta, ìgbésẹ̀ chemical processes bíi kómi yòrò mọ́ àpáta lọ́nà àti mú yìnrìn, àti ìgbésẹ̀ abẹ̀mí biological processes bíi kí gbòǹgbò ohun ọ̀gbìn dàgbà wọ inú àpáta lọ, èyí tó lè mú kápáta náà fọ́nká. Irúfẹ́ ìyòròmọ́gbà gbòógì méjì ló wà. Àwọn ni ìyòròmọ́gbà oníkẹ́míkà chemical weathering àti ìyòròmọ́gbà ẹlẹ́kàmẹ́ka mechanical weathering. Àpèjá ẹlẹ́kàmẹ́ka mechanical ni oní ẹ̀ka mọ́ ẹ̀ka, tó túmọ̀ sí pé àwọn ẹ̀ka ohun kan ni wọ́n ń ṣiṣẹ́ pọ̀. Ọ̀nà mẹ́rin gbòógì ní ìyòròmọ́gbà ẹlẹ́kàmẹ́ka fi lè wáyé. Ọ̀nà kínní ni gbígbẹ́ yìnyín frost wedging tó ní í ṣe pẹ̀lú bí yìnyín ṣe máa ń gbẹ́ àpáta. Ọ̀nà kejì ni ìyadànù sheeting. Ìyadànù ni bí àwọn ẹ̀bẹ̀ àpáta sheet of rock tàbí àwọn báṣì àpáta rock slab ṣe máa ń ya kúrò lára àpáta ńlá. Ìgbésẹ̀ ìyadànù yìí náà ni wọ́n máa ń pè ní ìbáwọ̀ tí àpèjá rẹ̀ jẹ́ ìbọ́ àwọ̀ exfoliation. Béjò ṣe máa ń bọ́ àwọ̀ ní àpáta náà máa ń bọ́ àwọ̀ nínú ìgbésẹ̀ yìí. Ọ̀nà kẹta ni ìdàgbàsókè iyọ̀ onípàtó ìhun growth of salt crystals. Ọ̀nà kẹrin ni ìgbésẹ̀ abẹ̀mí biological process bíi kí àwọn ohun ọ̀gbìn na gbòǹgbò wọn wọ inú àpáta tàbí kí àwọn ẹranko máa hú àwọn nǹkan jáde láti inú àpáta. Bákan náà, ọ̀nà mẹ́ta gbòógì ni ìyòròmọ́gbà oníkẹ́míkà fi lè wáyé. Àwọn ni ìyòrò dissolution, ìpàdánù olódì oxidation àti ìfomìyà hydrolysis tó ní í ṣe pẹ̀lú bá a ṣe lè fomi ya ìsopọ̀ láàrin àwọn kẹ́míkà méjì. Màá máa ṣàlàyé ọ̀kọ̀ọ̀kan àwọn ìgbésẹ̀ yìí lọ́jọ́ iwájú. Ṣùgbọ́n èwo gan nínú àwọn ìgbésẹ̀ yìí ló ń ṣẹlẹ̀ sí Ìyámàpó? Ìyadànù sheeting tí wọ́n á tún máa pè ní ìbáwọ̀ ìbọ́ àwọ̀ exfoliation ló ń ṣẹlẹ̀ sí Ìyámàpó. Báyìí ni ìyadànù sheeting ṣe ń ṣẹlẹ̀ lórí Ìyámàpó. Yèèpẹ̀ àtàwọn àpáta tó wà lókè Ìyámàpó yòrò dànù láàrin ọ̀pọ̀lọpọ̀ ọdún látàrí àgbàrá erosion. Èyí mú kí ọ̀rìnrìn pressure tó wà lórí Ìyámàpó dínkù láàrin ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ìdínkù ọ̀rìnrìn ìyẹn reduction in pressure yìí ló mú kí awẹ́ àpáta tó wà lókè Ìyámàpó máa fẹ̀ sí díẹ̀díẹ̀ ju àwọn àpáta tó wà nísàlẹ̀ lọ títí tó fi di pé awẹ́ òkè yìí ya kúrò lára Ìyámàpó. Yèèpẹ̀ àtàwọn àpáta tó wà lórí Ìyámàpó tẹ́lẹ̀ ló ń ki awẹ́ òkè yẹn mọ́lẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà táwọn àgbàrá ti gbá àwọn yèèpẹ̀ àti àpáta náà kúrò láàrin ọ̀pọ̀lọpọ̀ ọdún, àwọn awẹ́ àpáta tó ń jábọ́ ní ìsìn láǹfààní àti rúgọ́gọ́ sí kí wọ́n sì ya kúrò lára Ìyámàpó. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ fìgbà kan rò pé ooru burúkú ló mú káwọn awẹ́ òkè ya kúrò lára àpáta, ṣùgbọ́n àwọn iṣẹ́ ìwádìí ẹnu ọjọ́ mẹ́ta yìí kan fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn àlùmọ́nì amọ̀ clay minerals tí wọ́n ń sarajọ díẹ̀díẹ̀ sínú àwọn àpáta ló ń fà á. Síbẹ̀síbẹ̀, iṣẹ́ ìwádìí kan tí wọ́n tẹ̀ jáde láìpẹ́ yìí tún fìdí ẹ̀ múlẹ̀ pé ooru náà lè fa ìyadànù exfoliation. Ṣé ooru àbí àwọn àlùmọ́nì amọ̀ clay minerals ló wá fa ìyadànù lórí òkè Ìyámàpó? Àwọn onímọ̀ ìhun ayé geologists tí wọ́n bá lọ ṣe ìwádìí níbẹ̀ ni wọ́n lè sọ ìyẹn fún wa. Kì í wá ṣe Ìyámàpó nìkan ní irú nǹkan báyìí ti ṣẹlẹ̀ sí i. Òkè kan lẹ̀ ń wò yìí ní California níbi tí wọ́n ti ká fọ́nrán bí ìyadànù exfoliation ṣe ṣẹlẹ̀ lọ́dún 2014 2014. Ǹjọ́ ní nǹkan kan tí ò yé yín nínú fọ́nrán yìí? Ǹjẹ́ yín rí ohun kan kọ́kọ́ nínú àlàyé yìí? Ẹ fi tó mi létí lábala àríwísí ìyẹn comment section.